Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ìyìn ọlá o, ògo mọ̀ ní forúkọ bàbá mi. Mo ní ìyìn ọlá àti ògo forúkọ àdániwáyé, forúkọ akọ́dá, forúkọ aṣẹ̀dá ọ̀run. Ìyìn ọlá o, ayérayé tó lọ kọrin kése, ògo mọ̀ ní forúkọ rẹ. Ọlọ́run lànà, Ọlọ́run lónìí, bàbá mi títí ayé àìnípẹ̀kun. Mo ní ìyìn ọlá o fọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gbanigbani tàǹsáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ títún fàyàtì, ọkùnrin ogun, àtórí ẹni tí ó sunwọ̀n ṣe. Ìyìn ọlá o, ìyìn rẹ náà ni ó mọ̀ wà ní ẹnu tèmi títí ayérayé. Bẹ́ẹ̀ ni, ìyìn ọlá, ìyìn àti ògo náà ló yẹ fún arúgbó ọjọ́. Bàbá mi àgbàlagbà oyè, gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì. Ìyìn ọlá ẹ náà ni mo kó wá fún ọ láàárọ̀ yìí àti ògo fún orúkọ rẹ, nítorí pé wọ́n ní gbogbo ẹni tí ọpẹ́ bá tọ́ sí, òun náà ló yẹ ká máa fi fún. Gbogbo ẹni tí ìyìn bá tọ́ sí, òun náà ló yẹ ká máa fi fún. Òun ni mo ṣe ń pé ìyìn, ọlá àti ògo forúkọ Olódùmarè, forúkọ àdániwáyé tó tún ti jí wa sí ìmọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní. A ti gbé apá wa lórí ibùsùn wa, ó ṣe é gbé. A ti gbé ẹsẹ̀ wa, ó ṣe é gbé. À, ẹ rí i pé eléyìí gan pàápàá ó tó ọpẹ́ ẹ lọ́wọ́ bàbá mi àgbàlagbà oyè. Òun ló jẹ́ kí èmi múrin sẹ́nu bí mo ṣe ń dé sórí ètò lóòrè ní. Gbogbo yín tẹ̀ wá nílé náà, ẹ jẹ́ jọ máa yin arúgbó ọjọ́, ká jọ máa gbé ga, ká jọ máa ṣe lọ́ba, nítorí pé òun nìkan náà ni ìyìn àti ọlá àti ògo ló tó fún. Ẹ jẹ́ kí n máa fi yẹn náà kí yín kú àmójúbà àkàntún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ̀ní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeunlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé tí n bá ti dé sórí ètò báyìí, èmi nìkan kọ́ ni máa ń dá wá, èmi àti àwọn àlejò mi. Táwa ní àwọn àlejò mi tí mò ń perí yìí, gbogbo wọn tó bá ti ń fi ara rẹ ṣe nǹkan ẹyọkan tàbí méjì náà ni gbogbo àwọn gbajúgbajà àlejò mi ni. Gbogbo èèyàn onímọ̀ àlejò mi lẹ jẹ́, èèyàn oníṣòwò pàtàkì àlejò mi, ẹ bá jẹ́ olóṣèlú àlejò mi náà ni gbogbo yín pátápátá. Gbogbo nǹkan tó bá ti ń ṣe pátápátá ó ti di àlejò mi lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Àlejò mi tá a jọ sọ̀rọ̀ bí mo ti sọ fún wa, àwọn náà ti wà ní ilé àgọ́dọ̀ pẹ̀lú mi lórí ètò lénìí, ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ̀ mọ̀ rí ojú títí wọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní, òun náà ni màá pe àkórí ẹ̀ ní ta ló fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ? Ta ni ìgbẹ́kẹ̀lé tiẹ̀ tó ń wò mí níbi gbogbo tó ti ń wò mí lóòrè ní? Ọ̀pọ̀lọpọ̀ wa láti fi ẹlẹ́ran ara, a ti fi wọ́n ṣe ìgbẹ́kẹ̀lé wa. Ẹlòmíì fi ọkọ tiẹ̀ ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹlòmíì fi aya tiẹ̀ ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹlòmíì bàbá tiẹ̀ nígbẹ́kẹ̀lé rẹ̀. Ẹlòmíì pàápàá ọ̀rẹ́ nígbẹ́kẹ̀lé rẹ̀. Bóyá iṣẹ́ ọwọ́ ẹ tiẹ̀ nígbẹ́kẹ̀lé tiẹ̀ tó ń wò mí lọ́nkán. Gbogbo nǹkan tó wù ká lè fi ṣe ìgbẹ́kẹ̀lé pátápátá. Mò ń ní àǹfààní àti ayọ̀ láti sọ fún wa lóòrè ní wípé wọn ò tó fi ṣe ìgbẹ́kẹ̀lé.
Inú ẹnìkan tó yẹ ká fi ìgbẹ́kẹ̀lé wa sí kò ju Ọlọ́run alààyè. Ọlọ́run tó dá ẹ, tó dá mi. Ẹ ṣe bí Ọlọ́run, ṣé Ọlọ́run máa ṣe kíní kan, ẹ ṣe bí Ọlọ́run náà máa rányàn. Ní èyí tí Ọlọ́run tìkára rẹ̀ sọ fún wa pé ká má fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé wa. Èmi tí ẹ fẹ́ràn apá ibì kan nínú Bíbélì tó sọ wípé Ọlọ́run owú ni òun. Ó túmọ̀ sí pé ẹni tí Ọlọ́run bá rí tó ti fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀, ó ṣe é ṣe kó bínú sírú onítọ̀hún. Ẹ ṣe jẹ́ ká kó gbogbo ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run. Ìwọ ọkọ àbí ìyàwó tó kó gbogbo ìgbẹ́kẹ̀lé ẹ sínú ọkọ. Nígbà tí ọkọ bá tẹsẹ̀ àgẹ̀rẹ̀, wọ́n pé àrònà ti bá onítọ̀hún. Nígbà tó jẹ́ pé ẹlẹ́ran ara lẹ fi ṣe ìgbẹ́kẹ̀lé. Eléyìí tí ó kó gbogbo ìgbẹ́kẹ̀lé sínú ọ̀rẹ́, tọ̀rẹ́ bá dà ẹ́ kínkín báyìí, ó pé o fẹ́ lọ mu sódà, o fẹ́ lọ gbóògùn jẹ. Ṣùgbọ́n tó o bá ti mọ̀ pé ẹlẹ́ran ara ni ẹlẹ́ran ara máa jẹ́, kí ìwọ sì wá gbójú ẹ sókè sọ́dọ̀ Olódùmarè. A ní ká má ní ìgbàgbọ́ nínú ara wa, ṣùgbọ́n ká má kó gbogbo ìgbàgbọ́ wa, gbogbo ìgbẹ́kẹ̀lé wa sínú ènìyàn. Ẹ jẹ́ ká kó gbogbo ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá fi padà dé, èmi àti àlejò mi pàtàkì làjọ máa dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ mọ̀ pé ọwọ́ kí ni mo gbé wá? Ẹ̀ mo pé ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ṣé rí ọwọ́ ìdùnnú, ọwọ́ ayọ̀ la gbé wọlé sórí ètò lóòrè ní. Eléyìí tó ti túmọ̀ sí pé gbogbo yín tẹ wà nílé náà, àti ìdùnnú àtayọ̀ náà ni kó máa ṣe kí ni, kó máa rotate lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nínú ọ̀dẹ̀ tiyín. Ṣé wọ́n rí àlejò mi tí mo rè fi ìjó gbé sórí ìjókòó? Àwọn náà tí wọ́n wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí, bàbá wa ni wọ́n. Ẹ mọ̀ jẹ́ ń bẹ́ẹ̀, ẹ mọ̀ jẹ́ ń bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes, ma.
Ẹ rọra sà.
Yes, ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà mà.
Olúwa ṣeun. Ẹ̀yin o, ẹ ti rí ojú àlejò mi lóòrè ní, ẹ sì ti rí pé ọmọ Yorùbá àtàtà náà ni wọ́n, pé ọmọ Yorùbá ni mí o, gẹun. Àlejò wa, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes, ma.
Ẹ̀hẹn. Àwọn ará ilé ti rí ojú yín, wọ́n sì rí bó ṣe gúnrégé, tẹ̀ di adùn máa dán, àkọ́rọ́bọ́tọ́ bí ọ̀ká. Ṣé mo ti ń kí yín? Ah, mo ti bẹ̀rẹ̀ sí ní kí yín. Ẹ sì gbé àwọn dọ́là dání. Ẹ bá ń ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Orúkọ yín.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Mo kí yín lórúkọ Jésù. A ó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ Jímọ̀.
Àmín o.
Orúkọ mi ni Ajayi Ayọ̀délé James. Tí band mi jẹ́ Praise Jesus, but àwọn èèyàn máa ń pè mí ní Pàṣọ Jésù.
Ah, Pàṣọ Jésù, wọ́n ní ẹ sì máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu Pàṣọ Jésù lóòrọ̀ èní, ẹ sì máa gbọ́ wìnrìnwìnrìn. Pàṣọ Jésù, ẹ já ṣe báyìí. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni ẹ máa ń ṣe?
Àwọn iṣẹ́ tí mo yàn láàyò ni mo like kí n máa carve ère láti ilẹ̀, láti kékeré.
Kẹ́ carve ère.
Kí n mọ nǹkan. Kí n po ọ̀dà.
Kẹ́ gbẹ́, ó tún, ẹ dúró ná. Ṣé ẹ lè gbẹ́gi lére báyìí?
Mo lè gbẹ́gi lére, mo lè fi amọ̀ mọ́.
Ẹ lè fa amọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún lè fọwọ́ yà.
Mo lè fọwọ́ yà.
Ah ah.
Mo dẹ̀ tún lè kun ilé. Ká kun ilé, Ká ṣe paint.
Kẹ́ kun ilé. Kẹ́ tún ṣe ọ̀dà tẹ́ fi kun.
Ká ṣe ọ̀dà, ọ̀dà.
Ẹ̀yin nìkan tán.
Bẹ́ẹ̀ni.
Ah ah. Ẹ dúró, ẹ ń gbẹ́gi lére báyìí. Ẹ lè fi amọ̀ ṣe ère. Ẹ lè fi mọ àwọn pot, àwọn flower vase bí eléyìí báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ẹ kọ́ṣẹ́ yẹn ni àbí ẹ kàn?
Ẹ̀bùn látòkè wá ni.
Ẹ̀bùn ni.
Ìgbà tó wá yá la wá lọ.
Ní kẹ́ ní mọ̀ díẹ̀ sí.
Ilé ìwé yìí táwọn olóyìnbo ń pè ní technical school.
Ṣé ní technical school wọ́n ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà?
Lágbára Ọlọ́run, wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹni sọ̀rọ̀, a ṣẹ̀ tí máa sọ̀rọ̀ nípa ẹ̀ ní díẹ̀ nítorí a fẹ́ fi bẹ́ẹ̀ rí àwọn èèyàn tó ń ṣe kiní yẹn tó ń wọ́pọ̀ mọ́. Lẹ́yìn àwọn yẹn ńkọ́, iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe?
Mo mọ̀ nípa káta bátìrì mọ́tò, mo tún kọ́ yẹn fún bí ọdún 3.
Ẹ tún kọ́ yẹn fún bí ọdún 3.
Bẹ́ẹ̀.
Káta bátìrì ọkọ̀.
Bẹ́ẹ̀, ká charge ẹ̀.
Ká charge ẹ̀. Iṣẹ́ lákọ̀ọ́kọ́ tèmi tẹ̀rù bẹ́ẹ̀ máa kọ́kọ́ sọ nítorí ẹ dé ẹ ní Pàṣọ Jésù. Mo pé Pàṣọ orin ni yín máa ń kọ. Tẹ́yìn tí sì fi Jésù sẹ́yìn tí yín yẹn. Ṣé ẹ tún máa ń ṣiṣẹ́ orin náà?
Mo ń ṣiṣẹ́.
Èyí tẹ́ ẹ yàn láàyò gangan ni.
Bẹ́ẹ̀ni. Torí tí n bá ń ṣe àwọn iṣẹ́ ọwọ́ yẹn, orin máa ń jáde. Orí a máa, gbogbo orí a máa.
Ẹ gbóhùn sókè dáadáa. Ní tí ẹ mọ̀ pé ẹ máa ń kọrin, pé olórin ni yín, ń gbẹ́jọ́ olórin. Bẹ́ẹ̀ ṣe ti dé, ó yẹ kí ẹ ti ju Pàṣọ wẹ́wẹ́. Ọ̀yá, ọ̀yá, ọmọ kìíní kan mo kí ọ o. Ó yá, ẹ jẹ́ àṣẹ, ẹ máa ń kọ, ẹ tún mú iṣẹ́ orin náà lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni. Yes ma.
Lẹ́yìn gbogbo àwọn iṣẹ́ tẹ̀ dárúkọ, ṣé ó tún kù, ṣé iṣẹ́ tún kù?
Àwọn nǹkan tí mo
Tẹ́ ẹ tí ẹ ti gbìyànjú. Ẹ ti gbìyànjú ẹ̀yin nìkan tán. Bóyá ẹ̀yin ni wọ́n máa ń pè ní fọ́mọ̀nù ní ayé ìjọun. Pé àfọ́mọ̀nù ni ẹ ń ṣe oríṣi irúfẹ́, ẹ ń sọ igi dèrè, sọ amọ̀ di ère, sọ amọ̀ di oríṣiríṣi nǹkan. Ẹ ń yàwòrán, ẹ ń ṣe ọ̀dà, ẹ ń kunlé, ẹ ń, ìyẹn tí ẹ ti ju fọ́mọ̀nù lọ. Ẹ ti di 10 mọ̀nù. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti di iṣẹ́ orin lọ́dọ̀ yín.
Yes ma.
Tẹ́ ẹ ti ń kọrin, ó ti tó ọdún mélòó?
Tí mo ti ń kọrin tí a ti tó 30 ọdún.
Eh?
Bẹ́ẹ̀ni.
30 ọdún? 30 years.
Yes ma.
Ah ah, tẹ́ ẹ ti mú lọ́kùnkúndùn ńkọ́?
Bẹ́ẹ̀ni. Tí mo ti mú lọ́kùnkúndùn, a ti tó 30 ọdún.
30 ọdún náà.
30 ọdún ó dín ní 5.
Tẹ́ ẹ mú lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ jẹ́ á bèèrè báyìí báyìí pé kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin kíkọ?
Bí mo ṣe bára mi ní ìdí, mo kàn rí
Ẹ tú dé sàlẹ̀ kòkò ni o.
Mo kàn rí pé mo like fújì. Láyé ìgbà tí Ìlọrí Adé, Ìlọrí tó kú tó ń kọ fújì. Mo like orin ẹ̀ gan. Tó fi di pé ní kékeré yẹn, orin ẹ̀ ni màá máa kọ, "Ìlọrí Adé mi commander o." Nígbà yẹn, àwọn ìlú wa gan, Ìlọrí náà máa ń pè mí nígbà yẹn.
Ọmọ ìlú bo ni yín?
Ọmọ, mo wá láti Èkìtì, Kwara.
Ah, Èkìtì Kwara.
Èkìtì ni wá, but wọ́n pín wa mọ́ Kwara. Ní Òbò Ayégúnlẹ̀.
Òbò. Mo ti mọ bẹ̀. Ẹ mọ sọ̀rọ̀ yín síwájú lọ.
Yes ma. So, orin yẹn, mo máa rí, mo like fújì gan gidi. Mo like fújì láti ilẹ̀. So, but ìgbà tí mo máa ń kọ, tí mo ń kọ fújì, tí mo ń kọ, tí mo ń kọ, nígbà tó tá nìkan tí mo dé technical school. Mo ìgbà yẹn ni Paso náà wọlé. Mo wá jẹ́ pé mo wá like Pasuma. Tí mo máa ń kọrin Pasuma, àwọn yẹn tí wọ́n á pè mí ní láti technical school yẹn. Àwọn tó bá ń wò mí lórí kíní báyìí tó jẹ́ classmate mi. Paso, wọ́n ń pè mí ní Paso, èmi wá change ẹ̀ sí Pasoka. So, náà wá ń pè mí ní school. But ìgbà tí mo dé Èkó yìí.
Pasoka.
Bẹ́ẹ̀.
Kí ló tẹ́ fi change ẹ̀ sí Pasoka?
Àwọn, ẹ mọ̀ pé èèyàn bá ti ń lọ díẹ̀ díẹ̀ náà ni àwọn nǹkan míì náà máa máa tẹ̀lé. Ẹ understand mi? So, ìgbà tí mo tún di pé mo kúrò nílùú, tí mo tún wá sí Èkó, a tún bẹ̀rẹ̀ sí ń continue lọ. But láàárín kan, nígbà tí mo dé Èkó yìí, tá ń ṣe job káàkiri, mo rí ìgbà yẹn àwa la máa fowó gba irinṣẹ́. Ó kàn tó jọ́ kan, àwọn boys mi, gbogbo owó ta pa ń jọ yẹn, wọ́n bá kó owó lọ. Èmi, owó tá máa fi rú irinṣẹ́ lẹ̀. Tá máa fi kó irinṣẹ́, wọ́n kó lẹ̀.
Kai kai.
Mo ní láti, èmi àti ẹni tó ní irinṣẹ́ yẹn, la jọ forí rù.
Kai kai.
Bí mo ṣe wá decide pé mi ì tiẹ̀ kọrin mọ́, mi ì kọ fújì mọ́. Ṣùgbọ́n along the line, ẹ mọ̀ pé àkọọ́lẹ̀ Ọlọ́run ó yàtọ̀ sí ti tènìyàn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run gbàkóso, mo di àtúnbí Nínú Jésù.
nínú Jésù.
Orin yẹn tún wá jáde padà. Ìgbà tí mo wá kọ first record mi, gospel play ni.
First record yín.
Bẹ́ẹ̀, gospel play, mo wá kọ track kan bẹ́ẹ̀.
Kí ni àkórí first record yín kẹ́ tiẹ̀ tó kọ track yẹn?
Àpáta Ayérayé ni.
Ọdún wo lẹ ṣe?
Mo ṣe ní nǹkan bí ọdún 6 sẹ́yìn. So track kan tí mo kọ ń bẹ̀, mo kọ fújì ń bẹ̀.
Ó yá, ẹ jẹ́ á gbọ́. Kí làkórí yẹn?
Ẹ bá mi gbé bàbá ga o, ẹ̀yin Jésù ẹ gbé ga. Ẹ gbé bàbá ga, ẹ gbé bàbá ga. Ó gba long line tí mo máa ń kọ, mo máa ń fi fújì tí máa ń kọ praise, mo máa ń fi díẹ̀ díẹ̀ sí. Sẹ̀wẹ̀lẹ̀ Jésù ló wá advice mi pé kí ló dé, máa lọ bèbí fújì ló ń kọ tẹ́lẹ̀, máa fi yin Ọlọ́run. Mo wá bẹ̀rẹ̀ sí wá, mo wá rí pé fújì yẹn gangan ni àwọn ayé wa gbà.
Àpáta Ayérayé tẹ̀ ṣe yẹn tó track mélòó?
Á tó track mẹ́rin.
Mẹ́rin. Ṣé ẹ rántí àwọn title wọn?
Àpáta Ayérayé, Ijó rẹ̀ gbé bàbá ga. Ó ti mú mi gbàgbé òṣì.
Àtẹ̀wò. Ẹ tí ẹ ti gbìyànjú. Ó yá, ó ti mú mi gbàgbé òṣì yẹn, jẹ́ ká gbọ́ lára yẹn. Ẹ kọ díẹ̀ fún wa ní.
Bàbá ó ṣé, mo dúpẹ́ o, ó ti mú mi gbàgbé òṣì, mo dúpẹ́ bàbá. Gàrí yìí dùn o, kò ní ṣúgà rárá.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń wá pọ̀ mọ́, òṣì náà ń pè bẹ́yẹn o. Bàbá ó ṣé, mo dúpẹ́ o, ó ti mú mi gbàgbé òṣì, mo dúpẹ́ bàbá.
Gbogbo ìgbà tẹ́ ń kọ first album yìí, ẹ tí máa kọ fújì?
Mo máa ń kọ fújì bọ̀, mi tí ẹ wá fẹ́ like fújì mọ́. Torí ìgbà tí mo ti lọ ẹ̀kọ́ Bíbélì, tí mo ti di evangelist, so mi ì fẹ́ máa kọ
fújì yẹn mọ́.
Ìgbà tọ́lọ́run, nǹkan tọ́lọ́run bá kọ, kò
Tọ́lọ́run wá rán yín, tọ́lọ́run wá rán àǹtí mi Ṣẹ̀nwẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin àti Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù, ṣé ẹ mọra yín rí ni?
A kàn àpàdé náà ní
Ní ayẹyẹ ni.
Program náà ni ká dẹ̀ contact ara wa. So,
Ó dáa, ẹ jẹ́ ń ṣe báyìí. Lẹ́yìn Àpáta Ayérayé, ṣé ẹ tún ti ṣe album mi?
Mo ti ṣe.
Ní ó ti tó album mélòó tẹ́ ti ní?
Ó ti di mẹ́ta báyìí.
Ti di mẹ́ta. Kí ni ẹlẹ́ẹ̀kejì?
Ẹlẹ́ẹ̀kejì yẹn, ìyẹn marketer tí mo ṣe fún kò gbé jáde dè mí.
Ah, ah, kí ló dé? Ẹ̀yin ò ṣe wá gbé nǹkan yín jáde fúnra yín?
Díẹ̀ díẹ̀ náà ni a sì máa gbé jáde.
Ẹ kàn ṣe, ẹ ṣe wọ́n bá, ẹ dẹ̀ ṣe Album launch.
Ògbìgbà tí ń gbani. Ògbìgbà tí ń gbani nìyẹn.
Ògbìgbà tí ń gbani. Ìyẹn ní track mélòó?
Just two track.
Ok. Kí ni àwọn àkòrí orin tó wà nínú ẹ̀?
Ògbìgbà tí ń gbani, bàbá ẹ ṣé o, ẹlẹ́rù níyìn. Mo wá gbé ọ̀gá. Ògbìgbà tí ń gbani, bàbá ẹ ṣé o, ẹlẹ́rù níyìn, mo mọ́pẹ́ mi wá.
Àwọn track tó máa ń gùn lọ rẹ́rẹ́rẹ́ yẹn ni àbí?
Bẹ́ẹ̀ni.
Ó tó bí ìṣẹ́jú mélòó mélòó?
Á tó bí 10 àti díẹ̀ díẹ̀. So ẹlẹ́kẹta, track, album kẹta, ó ní Ẹ bá mi ká hallelujah.
Ẹ bá mi ká hallelujah.
Ẹ kí hallelujah.
Ìyẹn náà wà ní track bíi mélòó?
Méjì náà ni.
Méjì náà ni. Òun náà gùn.
Ah, ìkan kò gùn, ìkan gùn dáadáa ń bẹ.
Ó yá, èwo lẹ tún fẹ́ kọ fún wa nínú àwọn yẹn?
Nínú Ẹ bá mi ká hallelujah. Ọmọlẹ́yìn Jésù ló ní kí n wá yìn Jésù. Ó yá, mo bá wọn débẹ̀. Ẹ ká hallelujah.
Ẹ
Ẹ ká hallelujah. Ẹ̀yin bàbá sẹlẹ̀yìn Jésù. Wọ́n ń ká hallelujah.
Bẹ́ẹ̀ ni o.
Kérúbù yìn Jésù.
Yeah.
Wọ́n ń ká hallelujah. Ẹ Mountain of Fire. Wọ́n ń ká hallelujah.
Wọ́n ń ké o.
Ẹ ká hallelujah. Ẹ̀yin
bàbá.
Ẹ̀yin bàbá.
Ẹ ká hallelujah o. Ẹ̀yin bàbá. Yéé.
Ẹ̀yin bàbá. Àgàn tí ó bí wọn. Tó bá ká hallelujah. Wàá yìn Jésù.
Wàá yìn Jésù.
Hánà ní Sílò. Ó ké pe Jésù. Ó padà wá dọlọ́mọ.
Yeah.
Ẹ ká hallelujah.
Ẹ Ẹ ká hallelujah. Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá. Èmi gan ti bẹ̀rẹ̀ sí ní jó lọ pé Ọlá Ọ̀nàbàjọ, wọ́n ń ká hallelujah. Èmi gangan mo lè ká hallelujah kógun ayé mi ṣe pátápátá. Gbogbo yín tí a wà nínú ẹ̀ máa ká hallelujah lọ, nítorí pé hallelujah òun náà ló la fi wó odi Jẹ́ríkò ní ọjọ́ wọn ni. A sì tún sì ń gbọ́ ní ìwé ìtàn pé orin hallelujah yìí náà ó sì ń ṣe iṣẹ́ ìyanu, ó ń ṣe ribiribi, ó ń ṣe ribiribi.
Ó tẹ̀ ṣiṣẹ́ nu ayé mi gan gidi.
Ó ṣiṣẹ́ nínú ayé tiyín gidi gan gangan gidi. Ó túmọ̀ sí pé ó lè ṣiṣẹ́ nínú ayé gbogbo ojú tó ń wò wá náà pátápátá. Ó dáa, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. À ń sọ̀rọ̀ lọ ní ìdí iṣẹ́ ìránṣẹ́ orin lọ́dọ̀ yín. Ṣé ó wá ní àwọn èyí tẹ́ ti ṣì wá ń ṣe tó ṣe yàjóyàjó báyìí?
Ìkan wà lọ́nà tá à ń ṣe lọ́tà tún ṣe lọ́wọ́ báyìí. Ìyẹn náà wà lọ́nà.
Ìyẹn náà wà lọ́nà. Àkórí wo lẹ ti fún yín àbẹ́ ẹ̀ tí fún lákòrí?
Ìyẹn ó sì wà lọ́nà. Ó ṣe kí n kọ́.
Ẹ kọ́ à.
Ó ti sẹ́ o. Ìrì ọ̀run ti sẹ́ o.
Yé yé yé.
Ó ti sẹ́ o. Àdàbọ̀ ọ̀run ti sẹ́ o.
Ó ti sẹ́ o.
Ó ti sẹ́ o.
Ìrì ọ̀run ti sẹ́ o. Yé.
Ó ti sẹ́ o. Àdàbọ̀ ọ̀run ti sẹ́. Kí ló sẹ́ sílé mi? Owó ni.
Owó ni.
Kí ló sẹ́ sílé rẹ? Ọlá ni.
Ọlá ni.
Ó ti sẹ́ o.
Àdàbọ̀ ọ̀run ti sẹ́ o. Kí ló sẹ́ sílé ẹ? Ọmọ ni. Ìrì ọ̀run ti sẹ̀ o. Ah, ó sẹ̀ o. Ó sẹ̀, ó ti sẹ̀ sínú ilé gbogbo àwọn tí wọ́n ń wò wá pátápátá náà. Èyí tó dẹ̀ ti sẹ̀ sínú ilé tiwa náà, á jáde mọ́nà fún wa. Láṣẹ Ọlọ́run bá. Ẹ já ṣe báyìí náà, a fẹ́ lọ dé òkè lọ́hùn. Ọ̀rọ̀ sì pọ̀ tí èmi àti yín tá sì jọ máa máa sọ. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé báyìí ká fi fẹsẹ̀ rájò? Ṣé ìkan lára àwọn orin yín tẹ́ ti ṣe sínú fídíò? Kí ni àkórí ẹ̀?
Hallelujah.
Hallelujah. Láti ọwọ́ Pàṣọ Jésù, àbí? Ó dáa, àlejò mi ní ká lọ wo Hallelujah láti ọwọ́ Pàṣọ Jésù ká fi fi ẹsẹ̀ rájò ńlé. Tá a bá padà dé ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lóní yàjóyàjó tá a jọ bẹ̀rẹ̀, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi náà, Pàṣọ Jésù. Àwọn náà wà ń kalẹ̀, wọ́n wà ní digbí. Ẹ kú kalẹ̀.
Yes, ma.
Àlejò wa lórí ètò léni. Ṣé ẹ̀yin pàápàá ṣé ẹ ti ẹ̀ ń bá wa fi, ṣé ẹ̀ ń enjoy ara yín lórí ètò pẹ̀lú wa? Torí mo rántí pé ká tó lọ sílé agodo lẹ́ẹ̀kan, ó sẹ̀ ni, ó ti sẹ̀ o, ìrì ọ̀run ti sẹ̀. Ẹ rí i pé mi ò gbàgbé. Ọlọ́run á ṣe yanjú.
Àmín, àmín.
Lẹ́yìn kò pẹ́ kò pẹ́. À ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ orin. Bóyá ká sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn nǹkan tí ẹ ti dojú kọ nídìí iṣẹ́ orin ká tó kúrò lápá ti iṣẹ́ orin lọ́dọ̀ yín.
Àwọn ìdojúkọ pọ̀ gan nídìí iṣẹ́ orin. Kò easy.
Kò easy.
Bàbá ní ká máa sọ.
À, ẹ sọ díẹ̀ fún wa. Ẹ sọ àwọn díẹ̀ díẹ̀.
Ìjọ ìkan tí mo rántí tí mi ò lè gbàgbé ní ìjọ kan tá gbé mọ́tò, èmi àtàwọn band mi. A rò pé church yẹn, torí èmi ò kí ń charge church. Tó bá jẹ́ party ni mo lè charge. Tí church bá ti pè mí, mi ò charge.
Ẹ ní charge wọn.
Torí iṣẹ́ t'Ọlọ́run rán wa ni. Wà, ìgbà tí gbé mọ́tò nìyẹn, a bá lọ, a dé bẹ̀, a rí pé church tó tóbi, inú wa dùn pé ọ̀nà
Lénìí, obì wa ó gbó.
Máa pè wá. Wọ́n ná, wọ́n ti ẹ̀ náwó. Àwọn náà bá wa sà.
Ah, wọ́n tún ṣá fún yín.
A ti mọ̀ rò pé wọ́n máa kó fún wa náà. Nǹkan tó ń prepare fún wọn máa fún wa. Nígbà tí a máa play tán, a dẹ̀ wá tún ní ibòmíì.
Tá a fẹ́ lọ, but bí ọ̀rẹ́ wa ní ó ń ṣe nǹkan, ta ni tó ń ṣe praise night, pé ta ni pé ká tiẹ̀ tún lọ, ká lọ Because a ti fọkàn ibẹ̀ yẹn, a lè gba nǹkan kan lọ́wọ́ wọn.
Kẹ́kan yà síbẹ̀ o.
Ìgbà tá a máa dé ọ̀nà tí ní mọ́tò wa ló bá ń dún tún tún, battery ní fault. Battery orí battery sáà jó, something like that. Àwa park, kò sí nǹkan tá a lè ṣe sí ní òrùjọ́ yẹn. Ibi tá a dẹ̀ sí ń lọ, tá a bá fẹ́ rìn ìrìn ẹ̀, a máa rìn ní bíi one hour débẹ̀.
Tẹ bá ní kẹ̀kẹ́ sẹ̀ sí, àbí?
Sí ọ̀nà.
Ah.
Torí kò sí mọ́tò ní Ẹ̀mọ̀ òru yẹn ní a máa fi àjẹjà Friday a máa fi ń lọ káàkiri.
Lóru. Káàkiri.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Bá a ṣe park nìyẹn, ta ni pé ó yá, ẹ kó oníkálukú, ẹ kó kíní yín, ká máa lọ. Nígbà tí envelope tán fún wa, ó dẹ̀ ga sí 50 50 naira náà fi síbẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Àwa rìn, nígbà tá a máa tu wò báyìí, ó jẹ́ 50 1,000 something.
Á jẹ́ pé owó tọ́nà yín ni wọ́n bá yín ṣàjọ padà sí.
Owó tán náà wà gan kó owó tán náà wà máa tó, á sì tó more than 10,000 náà. Nígbà tá a wá lọ, mọ́tò dẹ̀ ti bàjẹ́. Sẹ́wọ̀n kó a máa wá sí mọ́tò ìjọ́ kejì?
Hmm, bẹ́ẹ̀ ni.
A wá fi ẹsẹ̀ rìn. Kò tún wá sówó ọjọ́ kejì láti lè ṣe mọ́tò. Mọ́tò lo ọjọ́ 2 níbẹ̀. Wọ́n dẹ̀ rí mọ́tò Pàṣọ Jésù ní àwọn èèyàn tí wọ́n rí wa ń pè wá pé ìjọ́ kẹta la tó wá lọ gbé mọ́tò Ó wá dùn mí, àdèlé lọ church pé ká sọ pé à, kí ló dé tẹ̀sí báyìí?
Ẹ sì ṣe, ẹ dẹ̀ ṣe ṣiṣẹ́ tán. Ah, ó ṣeé ṣe kéèyàn lè lọ, kéèyàn lè sọ pé, ah, n tẹ́ ẹ ṣe yìí ò dáa tó.
Iṣẹ́ tí Ọlọ́run tó bá ti gbé léèyàn lọ́wọ́, especially àwa tá à ń kọ gospel yìí, àwọn tó bá sọ pé owó owó ẹ̀, wọ́n á rówó, ṣùgbọ́n ìjọba ọ̀run lójú.
Ìjọba ọ̀run ló ṣe pàtàkì jù.
Ìjọba ọ̀run But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nìí tí a bá lọ ní church, èmi gan iye tí mo tún expect, ó tún máa jù bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní ìyẹn ló ń jẹ́ ibi ẹ̀sìn mi dé. Ẹ jẹ́ n sáré kúrò ní ẹgbẹ́ iṣẹ́ orin díẹ̀, a sì máa padà wá síbẹ̀ tí àsìkò bá gbà wá láàyè. Torí iṣẹ́ ọnà tẹ ní ó wà lọ́wọ́ yín, ó wù mí ká sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Agbẹ́gilére, àṣe amọ̀. Ṣé àwọn kìíní, ẹ yá kẹ́ tiẹ̀ kọ́kọ́ ṣàlàyé fún wa ná. Bí ẹ ṣe ń fi sọ gidi ère, lẹ ṣe ń sọ amọ̀ di oríṣiríṣi àwọn nǹkan. Báwo lẹ ṣe ń rí ṣe?
Ọlọ́run náà ni. Ọlọ́run náà ni. A bá irú àwọn amọ̀ láti ìlú òkèlè mi tí ń ṣe yẹn. So àwọn nǹkan tó sún mi tí mo fi lọ technical school nìyẹn. Tí n bá rí tí mo lè wò yín báyìí, mi ò ní di pé mo gba picture yín. Màá kàn yà yín. Màá dẹ̀ mú ọ̀dà, màá fi gbé jáde regede, màá dẹ̀ lọ gbé fẹ́ nìyẹn.
Ah, ó dáa, èmi náà mo retí ìkan lọ́jọ́ kan.
Ẹni yẹn náà tún wá, But àyè wá gbà wá rẹpẹtẹ, wọ́n tún fún gbogbo ẹ̀.
Ní kọ̀pẹ́ kọ̀pẹ́. Ẹ láyè tó pọ̀.
Láti, but a sì ń ṣe díẹ̀díẹ̀ náà. But ẹ bá ní pé ká po ọ̀dà dáadáa fún yín, ká ògiri báyìí ká ṣe lọ́ṣọ̀ọ́ tó jẹ́ pé 20 years ọ̀dà yẹn sì wà níbẹ̀. A ní company kékeré kan tá a ti rọra ń Tá tí ń ṣe.
Tẹ tí ń po ọ̀dà. Báwo lẹ ṣe tún bára yín nídìí iṣẹ́ à ń po ọ̀dà?
Inú àwòrán náà ló ti jáde.
Ló ti jáde.
Bẹ́ẹ̀ ni. A dẹ̀ mo ṣe painting and decoration ni mo read.
Ní technical school, Paintings àti decoration lẹ lọ kà.
Bẹ́ẹ̀ ni. And bẹ́ẹ̀ A lẹ wallpaper, àwọn ọ̀dà tá a máa fi ṣe design tá a ní lo roller o. Àwọn design oríṣiríṣi.
Ó wá túmọ̀ sí pé irú painting and decoration yẹn, ṣé ó ní kíkọ́? Ṣé ẹ ní àwọn ọmọṣẹ́?
Ah, wọ́n pọ̀. Mo máa ń la àwọn ọmọṣẹ́ pọ̀. Orí bí tá bá ti ṣiṣẹ́ tán bá, àwọn dẹ̀ fẹ́ mọ ẹni tó ṣe.
Àwọn mí á mọ ọmọ wọn wá. Wọ́n kọ́ wọn, à ń kọ́ wọn bó ṣe ń ṣe, bó ṣe ń po ọ̀dà, bó ṣe ń mix ọ̀dà, bó ṣe ń ṣe ọ̀dà.
Iṣẹ́ oní ti agbẹ́gilére yẹn náà, ṣé òun náà ní kíkọ́?
Ó ní kíkọ́. Ó ní kíkọ́, but èmi ò kọ́.
Ẹ̀yin ò kọ́.
Èmi ò kọ́.
Ẹ̀yin kàn mọ̀ ọ́ ni.
Ọlọ́run kan fún mi ni.
Àwọn painting and decoration yìí, ká pé ọmọ kan wà tí ó fẹ́ kọ́, bí ọdún mélòó ló máa lò lọ́dọ̀ yín?
Ah, ó depend bọ́mọ, bórí ẹ bá ṣe pé dáadáa. Ẹlòmíì lè lo, ó lè lo one year. Even though ẹlòmíì lè sọ pé, ah, 6 months ló máa, tó bá ti sanwó ẹ̀.
Tó bá sì ti mọ̀, bí ó dẹ̀ wá mọ̀.
Bí ó dẹ̀ ó kù sọ́wọ́ ẹ̀.
Ó kù sí ọwọ́ onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Kí ni àwọn àdojúkọ tẹ́ ti bá pàdé nídìí iṣẹ́ painting and decoration yìí náà?
A ti bá àwọn àdojúkọ díẹ̀, díẹ̀ díẹ̀ náà ni.
Tàbí ìwúrí?
Torí a dúpẹ́ fọ́lọ́run náà. Wọ́n, tí èèyàn bá ti ní ìgbàgbọ́ nínú Kristi, tó dẹ̀ ti ń sìn, tó ń ṣiṣẹ́ fún Ọlọ́run, gbogbo nǹkan tó bá gbé lọ́wọ́, a máa bá ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A máa bá ṣe, àwọn èèyàn á máa wò pé báwo ló ṣe ń ṣe.
Ó tiẹ̀ yẹ kí n bèèrè eléyìí gan lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ̀ ń kọ fújì, tẹ̀ ń ṣe, tẹ̀ ń jẹ́ Paso ká tẹ́lẹ̀, tẹ̀ wá, báwo lẹ ṣe bá Jésù pàdé gan?
Nǹkan tó jẹ́ kí n bá Jésù pàdé ni pé first of all gan, bàbá bàbá mi ọmọ herbalist ni. Èmi mo máa ń lu agogo, agogo.
Babaláwo.
But kí bàbá bàbá mi tó kú, ọ̀dọ̀ wọn mo gbé dàgbà, kan tó kú, wọ́n padà born again.
Babaláwo.
Ẹ bẹ́ẹ̀.
Wọ́n padà born again.
Bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run nìyẹn o.
So, kí wá ló kù èmi kù? Kí ló kù mí kù? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni o, mò ń rí o.
Kò sí nǹkan kan lẹ́yìn Kristi.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ rèé lẹ́nu àlejò mi lóòrè ní. Wọ́n ní nígbà babaláwo bá ti fàyè ẹ̀ fún Jésù, tó sì jẹ́ bàbá arúgbó, àwọn, ó túmọ̀ sí pé wọ́n ti mọ ìyàtọ̀ nínú ìkan àti kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn wá ń kọ́, àwọn táwọn sì wà ní, tẹ̀sí wà ní Ṣàngó Òde. Ó ga, ó dá, a ní padà di ẹni ẹ̀kọ́, a ní padà di ẹni ìgbé.
Amen. Amen.
Láṣẹ Ọlọ́run ọba. Àwọn orin fújì, fújì tẹ máa ń kọ, tẹ ti wá sọ di Paso Jésù léni yìí. Ṣé ẹ ṣì ń wá ní àwọn àbáṣepọ̀ pẹ̀lú irú àwọn Paso, ṣé ẹ sì tún ń gbórin wọn àbí bó ni?
À, mò ń gbọ́, mi ò ní parọ́. Mò ń gbọ́ torí àwọn la síwájú, asíwájú ni wọ́n. Asíwájú ni wọ́n, but èmi àti wọn, a ti ríra rí.
Ẹ tí pàdé rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn jọ ń jókòó ni.
Bẹ́ẹ̀ni, ìjọ kan mo gba show méjì níjọ́ yẹn. Àwọn náà máa play ńbẹ̀ níjọ́ yẹn. Èmi, but mo ti play, bí mo ṣe play tán, wọ́n ò tí dé. Mo wish kí n rí wọn níjọ́ yẹn, wọ́n ò tí dé at all.
Ìyẹn Pasuma gangan.
Àwọn èèyàn dẹ̀ tún ti ń pè mí níbi ibòmíì tá ń lọ.
Ibòmíì tẹ́ ń lọ.
So nǹkan, mi bá meet wọn níjọ́ yẹn. But àwọn fans wọn tí bóyá tí wọ́n bá sí nílé, àwọn fans wọn máa ń pè mí. Máa ń play fún wọn.
Ẹ̀yin máa ń play fún wọn. Wípé ẹ wá wò pé abẹ́ sì lè tún jọ ṣiṣẹ́ pọ̀ lọ́jọ́ iwájú.
Ah, tí n bá mọ̀ wọ́n, inú mi á dùn.
Ẹ ṣùgbọ́n orin tẹ̀yin máa ń kọ yàtọ̀ sí èyí táwọn náà máa kọ.
Àwọn náà máa àwọn tó súnmọ́ wọn, wọ́n ti fún wọn níròyìn. Ọmọ wọn gan ti gba késẹ̀tì mi rí.
Paso Jésù.
Bẹ́ẹ̀ni.
Pé ó yá o, Paso máa wá lọ gbọ́. Paso Jésù wà bí o. Ó dáa, ó dáa. Ẹ jẹ́ ń ṣe báyìí, Paso Jésù. A sì máa tún gbọ́ ohùn lẹ́nu yín dáadáa, dáadáa, dáadáa. Ṣùgbọ́n iṣẹ́ orin àti àwọn iṣẹ́ tí ẹ kó jọ, tí ẹ kó jọ yìí, ẹ̀yin rè play lọ́tùn, play lósì, play níwájú, play lẹ́yìn. Kí lẹ ṣe ń rí ààyè tún máa lọ sí studio, tún lọ kọrin, tún ṣe ilé, tún ṣe tọ̀ún?
Mo ti sọ síwájú pé tí èèyàn bá ti ní Kristi, Gbogbo nǹkan tó bá dáwọ́lé, Ọlọ́run ló máa máa ṣe, kì í ṣèyàn.
Ọlọ́run gbogbo. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló máa máa ṣe.
Ọlọ́run ló ń bá yín ṣe báyìí lọ́rọ̀ kan. Ó dáa, Ọlọ́run náà á máa tì yín lẹ́yìn síwájú àti síwájú sí i. Ẹni ó ti sẹ̀ ni ó ń gbóná fẹlifẹli tó ṣẹ̀ tẹ̀sẹ̀ fẹ́ gbé jáde báyìí.
Yes ma.
Ìgbà wo lẹ̀ ń wò tí ẹ fẹ́ kó jáde?
Ah, ọwọ́ Ọlọ́run. Ó ní.
Kò tí ì ní ọjọ́, ẹ tí ì dájọ́ sí i.
Kò ì lọ́jọ́. Bẹ́ẹ̀ni, ọwọ́ Ọlọ́run ni. A sì ń pò lọ́wọ́ ní studio.
Ẹ sì ń pò pọ̀. Tó bá yẹ jiná tán, á wá dọbẹ̀ tá a mọ̀ bùlá.
Bẹ́ẹ̀ni ma. Yes ma.
Ó dáa. Ṣé ẹ tún ní àwọn bóyá olórin ẹ̀mí tí ẹ̀yin gan tún fojú sùn tẹ sì fẹ́ bá ṣiṣẹ́ ní kòpẹ́kòpẹ́?
Ọdún èmi àti Dáre Melody, ọ̀gá mi náà jẹ́ inú orin ẹ̀mí. Esther Ìgbẹ́kẹ̀lé. So àjọ ń ṣe.
Ẹ ń ṣe collabo.
Àjọ ń ṣe. Ọlọ́run dẹ̀ tún wá fún mi lórí ọ̀fẹ́ kan. Èmi ni chairman àwọn Gospel Association of Nigeria àti Lagos State Chapter ní gbogbo Àkútè sí Làǹbẹ̀ yẹn.
Eléyìí tí wọ́n máa ń pè ní Goman.
Goma, yes ma.
Ẹ̀yin ni chairman.
Bẹ́ẹ̀ ni ma.
Láti ìgbà wo lẹ ti di chairman?
Ah, ká sá sọ pé láti bí ọdún bíi 4 báyìí.
Ẹ ti ń ṣe chairman Goman ti Àkútè chapter.
Bẹ́ẹ̀ ni ma. Bẹ́ẹ̀ sí Làǹbẹ̀ gbogbo.
Sí gbogbo Òkè Àró.
Inú Kò dé Òkè Àró.
Kò dé Òkè Àró.
Inú Mátọ́gùn nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Báwo wà ní ọ̀rọ̀ iṣẹ́, lẹ ṣe ń gbìyànjú láti rí pé iṣẹ́ orin ẹ̀mí ń tẹ̀síwájú? Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣe? Ẹ̀yin tí ẹ jẹ́ chairman chapter kan, kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé díẹ̀díẹ̀?
Irú first thing nísìnyí báyìí, àwọn ìgbésẹ̀ tá ń gbé, mo máa ń gbé ìgbésẹ̀ láti pé àwọn tó wà nílẹ̀ tó jó lórí láti fà wọ́n sókè.
Tí Central ńkọ́, ṣé àjọṣepọ̀ tó dánmọ́rán náà wà? Irú àwọn ẹ̀yin jẹ́ ti Àkútè stroke Làǹbẹ̀ bẹ́ẹ̀ sìn. Ṣé ẹ mọ̀ pé àwọn kan náà tún máa jẹ́ Òjòdú chapter, àwọn kan náà jẹ́ Ọgbà chapter, àwọn kan náà jẹ́ Ẹgbẹ́dá chapter, Ìkòròdú chapter. Kí lẹ ṣe ń parapọ̀ láti ṣe nǹkan?
A máa ń ṣe meeting ní Oṣòdì. Gbogbo Lagos State chapter, a máa ń ṣe meeting ní Oṣòdì. Tí ọ̀gá wa jẹ́, ẹni tó jẹ́ governor wa jẹ́ Fulat ní orúkọ wọn. Deputy wọn jẹ́ Ẹyinjú Jésù.
Ẹyinjú Jésù ni deputy Central.
Bẹ́ẹ̀ ni ma.
Ẹyinjú Jésù ọ̀hún gan ti jókòó sórí àkéte yìí ní kòpẹ́kòpẹ́ náà. Àwọn náà wá darapọ̀ mọ́ wa ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Ó dáa, kò ní bàjẹ́. Láṣẹ Ọlọ́run ọba. Ẹ já ṣe báyìí, Pàṣọ Jésù, àsìkò wa ó ń sáré. Ọ̀rọ̀ pọ̀ tá fẹ́ sọ torí tá bá jókòó tá bẹ̀rẹ̀ sí ní sọ, tá ń yọ ní ìkọ̀kan, èjèèjì, ìkọ̀kan, a ní sọ tán tílẹ̀ ẹ fi ṣú. Ó túmọ̀ sí pé bàbá tún pè yín lọ́jọ́ mi ṣé ẹ wà?
Lágbára Ọlọ́run.
Ẹ máa wá. Ṣùgbọ́n ẹ bá mi gba bóyá àwọn olórin ẹ̀mí bíi tiyín báyìí tàbí gbogbo èèyàn náà ní àmọ̀ràn kan tó bá wà lẹ́nu yín tẹ́ ẹ mú wá fún wa lórí ètò lẹ́ẹ̀ni ká máa fi yẹn náà dágbére.
Àmọ̀ràn tí mo kàn fẹ́ gbà wá olórin ẹ̀mí ni pé kí gbogbo wa ká ní Kristi, ká dẹ̀ máa mú ohun tí ayé mọ̀. Bí ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí ni wọ́n ti mú ti ayé mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n dẹ̀ ti wálẹ̀. So tá bá dẹ̀ ti mú, tá bá ti wà nínú Kristi, kò sí ibi tí a ò lè dé.
Bẹ́ẹ̀ni.
Irú èmi ò, mi ò wó kìkì, mi wá, but Ọlọ́run nìkan ní ibòmíì. Wọ́n máa pè mí báyìí, "Hello, máa bọ̀ ń bí báyìí." Torí pé kí ni mo ní, mo máa ń sọ fún Ọlọ́run, ìwọ ló lè ṣe, ìwọ ló lè mú mi dé bẹ̀.
Ìwọ nìkan ló lè ṣe é.
Ló lè mú mi dé bẹ̀. Ká dẹ̀ máa sọ pé owó ẹlòmíì tẹ bá pè wọ́n, á ní èlò lẹ fẹ́ fún wọn. Ìyẹn kọ́, iṣẹ́ tọ́lọ́run rán ẹ kọ́ nìyẹn. Ọlọ́run ní kó lọ inú orin tó ká dẹ̀ máa kọ, orin tó bá fẹ́ kọ jẹ́ kó jẹ́ orin tó máa ní ìmísí.
So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ.
Kò ju bẹ́ẹ̀ lọ, ẹ ṣeun. Ah, tí ò ju bá ń lọ, kúkúrú gbòǹgbò ni. Wọ́n ní, bàbá wa, wọ́n ní gbogbo àwọn olórin ẹ̀mí tá wà, tá ń gbọ́ wa láàárọ̀ ẹní, ká kọ́kọ́ fi Jésù Kristi ká fi ṣe amọ̀nà wa náà, ká fi ṣe ìgbẹ́kẹ̀lé wa, ká má wá ohun tí ò sọnù káàkiri. Ah! Ẹ ti gbọ́ bí bàbá wa ṣe sọ. Ẹ ṣeun gan ni, a tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí social media handle, Facebook yín o, Instagram yín o. Bí àwọn kan tí ẹ̀ ń wò yín sí, wọ́n sì fẹ́ pè yín, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì.
Facebook mi àti Instagram, Ayọ̀délé James Ajayi.
Ayọ̀délé James Ajayi.
Lórí ẹni
Ẹ ṣe wá lọ open èyí tó máa máa jẹ́ Pàṣọ Jésù.
A máa A máa ṣiṣẹ́ lé
Ẹ ṣiṣẹ́ lé lórí. Nítorí gbogbo ohun tí gbogbo àwọn èèyàn fi mọ̀ yín nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. A máa ṣiṣẹ́ lé lórí.
Ẹ ṣiṣẹ́ lé lórí. Ayọ̀délé James Ajayi lórí Facebook àti lórí Instagram. Gbogbo ẹni tó bá ní ọ̀rọ̀ gidi láti bá yín sọ, wọ́n á tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín. Ẹ̀hẹn. Tẹ́yin náà bá sì ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, ẹ má worry, bàbá wa, wọ́n máa dá yín lóhùn. Wọ́n máa dá yín lóhùn. Pàṣọ Jésù, ẹ máa ronú sí orin kan kalẹ̀ tí ẹ máa fi dágbére tán pátápátá fún àwọn ará ilé. Kémi náà máa fi eléyìí sọ wípé oníyàn ṣe ọlọ́kà ṣe. Gbogbo yín pátápátá tẹ́ bá wa darapọ̀ lénìí, gbogbo yín náà la kí pé ẹ ṣé gan ni. Tẹ́ fi ààyè díẹ̀ sílẹ̀ láti darapọ̀ mọ́ wa, láti jọ ṣe ètò. Ẹ ti mọ̀ pé láìsí ẹ̀yin kò sí àwa. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín, ẹ tẹ̀ ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí, tá sì máa fún yín ní èsì tó dára. Kó tó wá di pé a máa sọ pé eré àtayọ̀ náà látò fi pàdé lóòrọ̀ ọ̀la. Pàṣọ Jésù wọ́n sì ní orin, wọ́n ní ọ̀rọ̀ láti tún jù sí wa. Ó yá, ẹ gbé orin yẹn.
Mo dẹ̀ lè sakọ́, mo dẹ̀ lè dẹ́mọ̀ o, torí mo ní Jésù, mo dẹ̀ lè sakọ́.
Mo lè sakọ́.
Torí mo ní Kristi o, mo dẹ̀ lè dẹ́mọ̀.
Ó yá, mo dẹ̀ lè sakọ́.
Mo dẹ̀ lè dẹ́mọ̀. Mo dẹ̀ lè sakọ́. Mo dẹ̀ lè dẹ́mọ̀. Torí mo ní Jésù o, mo dẹ̀ lè sakọ́.
Mo lè sakọ́.
Torí mo ní Kristi o, mo dẹ̀ lè dẹ́mọ̀.
Ó yá, mo dẹ̀ lè sakọ́, sakọ́.
Mo dẹ̀ lè dẹ́mọ̀.
Dẹ́mọ̀, dẹ́mọ̀.
Torí mo ní Jésù o, mo dẹ̀ lè sakọ́.
Mo lè sakọ́.
Torí mo ní Jésù o, mo dẹ̀ lè dẹ́mọ̀.
Mo ní kí wọ́n gan máa ṣakọ.
Ó yá sọ pé ní tèmi, ní tèmi o, wọn ò jẹ́ bá mi nílé òòṣà o. Wọ́n ń jẹ́ bá mi nídìí Ṣàngó.
Láíláí.
Jésù máa tẹ̀lé o títí Èmi àtẹ̀lé Jésù títí dópin òun àmì.
láí.
Ó yá bí iná bá ń jó bójò bá rọ̀, máa tẹ̀lé o.
Máa tẹ̀lé.
Torí Jésù Kristi olùgbàlà ọba. Ó yá bá mi hallelujah kẹ́yìn jí o. Ẹ bá mi kẹ́yìn jí o.
Hallelujah
Ẹ
bá mi hallelujah kẹ́yìn.
Hallelujah o.
Mo lè hallelujah.
Ìjọ yìn Jésù.
Mo lè yin Jésù.
Toró dá ẹ sí dé ni o.
Ó dá mi sí dé ni o.
Ọ̀pọ̀ ló bẹ́ lẹ́wọ̀n. Onídúró ni o.
Bẹ́ẹ̀ni.
Kò jẹ́ gbàgbé mi ẹ. Ẹ hallelujah kẹ́yìn.
Ẹ hallelujah kẹ́yìn dé. Ẹ hallelujah kẹ́yìn. Ah, a wá ṣètò tán, ohun Pàṣọ Jésù wá là lórí ètò léni. Ó dáa, ẹ bá juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan